Ẹ̀yin tèmi, ó ti ṣẹlẹ̀ báyìí o. Bàbá Ìjẹ̀ṣà ó ti jáde sọ̀rọ̀ báyìí o. Bàbá Ìjẹ̀ṣà ti jáde sọ̀rọ̀ gangan for the first time lẹ́yìn fífi wọ́n lẹ̀ tí wọ́n fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀. Bàbá Ìjẹ̀ṣà ti sọ̀rọ̀. Tẹ́ bá lóríṣiríṣi comment àwọn èèyàn ń give, ah, àwọn èèyàn feel fún Bàbá Ìjẹ̀ṣà gan gidi gan. A lot of people love Bàbá Ìjẹ̀ṣà. They are just showering with prayers and all that, left and right and center. Àwọn míì ní ẹ má count yín wá, àwọn míì ní ibo lẹ wà, báwo la ṣe máa rí yín? Ẹ jọ, ẹ jẹ́ tí ká tiẹ̀ kọ́kọ́ gbọ́ kíní ìlẹ́nu Bàbá Ìjẹ̀ṣà, bí Bàbá Ìjẹ̀ṣà ṣe ń explain pé àwọn ṣe ẹ̀ bọ́ta ni o, so òun tẹ̀ kọ́kọ́ fẹ́ wábi tóun máa lọ, tóun máa tẹ̀ kọ́kọ́ lọ chill sí náà. Ẹ̀jẹ̀ àti ẹ̀gbọ́n lẹ́nu Bàbá Ìjẹ̀ṣà. This CrossBlog XTV, don't forget to subscribe, like and share. Ṣe rí lẹ́yìn eléyìí, ẹ máa rí ẹ̀rín àrítàkìtì lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, lórí àwọn throwback oríṣiríṣi. A máa ju ẹyọ kan sí yìí tẹ́tí ń wò lórí screen yìí náà ni o. Ìtí Bàbá Ìjẹ̀ṣà ti wà pẹ̀lú gbogbo àwọn candle yìí, ẹ wá rẹ́rìn àríntàkìtì. Ẹ ti miss, gbogbo èèyàn ló miss Bàbá Ìjẹ̀ṣà. Please don't forget to subscribe, like and share.
Ẹ ò bá dánwò bá ṣẹlẹ̀ sọmọ ẹ̀dá kan, àwọn ọ̀rẹ́ wọn sọ pàjẹ́ ní òdì, àwọn ọ̀tá ẹ̀ wọn lọ́lọ́hún ló mú àtàjẹ́ ní òdì, àtọ̀ Ọlọ́run á mú má fi kàn mí nílé ayé mi, àkó má fi kẹ̀yìn olólùfẹ́ mi. Àgbàṣe, mo ti jáde o, mo ṣẹ̀ jáde náà ni tó mo ṣẹ̀ fẹ́ kúrò níbẹ̀, mo wá èèyàn tó máa fẹ́ wá ibi tí màá lọ. So mo ní kí n sọ fún yín, ẹ ṣé gan, ẹ kú àdúró tì, ojú òní tí yín o, ẹ ṣé gan. Òun á pè yín torí orí jẹ́ fọ́ mi, fẹ́ wá ibi tí mo lè, tí mo tẹ̀ ti kọ́kọ́ rí ọ̀rẹ́ lásìí. Ẹ ṣé, ẹ ṣé gan, thank you, thank you.
Ó yá, àti wá dójú ẹ̀ báyìí. Ta ló wá lóhùn ò miss Bàbá Ìjẹ̀ṣà? Ẹ̀já kọ́kọ́ fún yín lámbà alákọ̀ọ́kọ́ yìí.
Àti fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Ẹ jẹ́ ká lọ sínú ìwé ìkìlọ̀ àti òfin ní ẹsẹ̀ kínní orí.
Ẹ̀yin tèmi, Bàbá Ìjẹ̀ṣà ò ní pa mí. Ẹ ṣáà ready àti mọ bá Bàbá Ìjẹ̀ṣà ṣàmì lọ báyìí, torí Bàbá Ìjẹ̀ṣà fẹ́ gba àwọn àdúrà tó lágbára gan.
47, ẹsẹ̀ 6 million, tí ó kà báyìí wípé gbogbo ẹni tí ó bá ń wá ìṣubú mi tàbí da ògo mi láàmú, tí ó fẹ́ kí n dèrò ẹ̀yìn, tàbí tí ó ń lépa àti sọ mí di ẹni àná, ọkùnrin ni àbí obìnrin, ọmọdé ni àbí àgbà, pásítọ̀ ni àbí àáfàá èké, babaláwo tàbí adáhunṣe, ní ẹnu iṣẹ́ tàbí ní ìdílé, aláròkàn àbí aláwíroko, aláwírodò tàbí aláròká, afọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ batẹnijẹ́ ni àbí ènìyàn ibi. Olúwa mi, jẹ́ kí wọn kí ó ti ojú oorun dójú ikú, èé, kí ibùsùn kí ó di ibojì ní àá wọn, ó lè pọ̀ jù, kí wọ́n fi àìsùn kí wọ́n máa láàlá ìṣẹ́, okay. Kí wọ́n ti oko ìrókò dóko ìrókòtó, nítorí àsákú ní ti ọgbá, àrìnsọnù ní ti ọ̀kùn, okay. Bí òkété bá yọ ní ìwò rẹ̀, amórílégbó. Orúkọ Jésù tó níná nínú, orúkọ Jésù tó níná nínú, ẹ̀mẹ́ta lélẹ́yìí. Orúkọ Jésù tó níná nínú, jẹ́ kí wọ́n máa fi ọdún wé ọdún. Ọlọ́run Jósẹ́fù, Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run Ebèdì-Ódómù. Bí ọlọ́bọ̀nbọ̀n bá jí, á fi orin burúkú bọ ẹnu. Á wí pé ayé òun ti di rándan ràndan ràndan ràndan. Okay. Jẹ́ kí ayé gbogbo ẹni tó bá ń lépa ìlọsíwájú mi láburú kí ó di rándan ràndan, jákujàku, wérewère ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Àmín. Sáàmù ilé díẹ̀ o. In Jesus' name I pray. Amen.
Jẹ́ kí ayé gbogbo olólùfẹ́ mi. Ok, jẹ́ kí ayé kí ó rọ gbogbo olólùfẹ́ mi lọ́rùn ní gúúsù, níwọ̀ oòrùn, nílà oòrùn àti ní àríwá. Kí ọ̀rọ̀ gbogbo àwọn tí ó ń fẹ́ mi dọ́kàn kí ó máa já sọ́pẹ́ ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, ní gbogbo oṣù àti ní gbogbo ọdún. Bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run mi wí. Àmín. Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ṣe wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí nígbà gbogbo. Àmín.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.